Hosanna, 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 Hosanna.
May the Lord's name be praised forever and ever.
Kí orúkọ Olúwa tó di yíyìn títí ayérayé.
My beloved brethren, today, the theme of today's sermon is on never deny Jesus.
Àkòrí ti wàásù tọjọ́ òní ni wípé má ṣe kúrò lẹ́yìn Kristi.
Never deny Jesus Christ.
Ẹ má ṣe kúrò lẹ́yìn Kristi.
When you talk of deny, deny is a state that one refuses to admit the truth, truth, truth.
Nígbà tí a bá ń sọ léyìí, tí a ń sọ ni wípé nígbàkigbà tí a bá rí òtítọ́, ká sọ òtítọ́.
Or existence of truth.
Tàbí nígbà tí a rí pé ó yẹ ká fi ìdí òtítọ́ múlẹ̀, ẹ jẹ́ kí a fi múlẹ̀.
Or a state of refusing to give something requested or desired by someone.
Tàbí nígbà tí a bá rí pé ohun tí a ṣe àbí ohun tí a ń sọ ó yẹ kí a fi hàn sí aráyé, ká má ṣe aláìṣe àfihàn rẹ̀.
And my text for today will be taken from the Gospel according to St. John, chapter 18, from verse 1 to 19 and verse 27. I will not going to read that, I want to summarize for you.
Orí 18.
I say that portion, that's St. John chapter 18, verse 1 to 19 and verse 27. You don't need to read it, I just summarize it because of our discussion for you.
Ìhìnrere ti Jòhánù orí 1 dé 19 àti 27.
You know, I said never deny Jesus.
Wọ́n ní pé kí a má ṣe kọ Kristi sílẹ̀.
But let me just take verse 20, 27 to 20, 27, 7, 20, 25 to 27. And Simon Peter stood and warmed himself. They, no, sorry. And Simon Peter stood and warmed himself. They said therefore unto him, Art not, no, when during the trial of Jesus Christ, they stood, but before then, Christ has told his disciples they should watch and pray. Otherwise, temptation will make them to deny him.
Ẹ tó bá ní ìwé yẹn ní Yorùbá kó bá wa kà á, Jòhánù orí 17.
Now, at that time, but Peter said, "No, it never happened.
Verse
If everybody will not deny Christ, he swear, yes, he will not deny him."
Ẹnikẹ́ni pé tí ẹnikẹ́ni ó bá tiẹ̀ sọ ọ̀rọ̀ ìkọ̀sílẹ̀ Kristi wípé kì í ṣe Pétérù.
Then they saw Simon Peter during that trial period. So they said therefore unto him, "Art not thou also one of the disciples of Jesus Christ?"
Nígbà tí àwọn èèyàn wo Pétérù, wọ́n bèèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé ìwọ kì í ṣe ọ̀kan nínú àwọn tó ń tẹ̀lé Kristi?
Peter denied it and said, "I am not."
Pétérù sì dáhùn sọ wípé èmi ò sí nínú wọn o, ẹ má ṣe kà mí mọ́ wọn o.
In verse 26 again, one of the servants of the high priest, being his kinsman, whose ear Peter cut off, said, "Did not I see thee in the garden with him?"
Ìkan nínú àwọn tí ó wá láti agbègbè kan náà pẹ̀lú Pétérù ó láti jáde láti sọ Pétérù pé àá, ṣé kìí ṣe ìwọ ni mo ń rí ní àkókò báyìí báyìí níbi báyìí báyìí?
Then Peter denied and again and said, immediately, he said he denied. After the last denial, the cock crew.
Lẹ́yìn eléyìí, lẹ́yìn kíkọ̀ Kristi sílẹ̀ ní eléyìí, àkùkọ kọ.
The first one, verse 17, a damsel that kept the door near Peter said, "Art thou not also one of this man's disciple?" He said, "I am not."
Ìkan nínú àwọn tó di agbègbè kan náà wá pẹ̀lú Pétérù, ó sọ Pétérù báyìí pé àá, ìwọ ò sí lára wọn, ṣé kìí ṣe ìwọ ló wá láti ibi báyìí báyìí? Pétérù ní rárá o.
I give you one short story. There was this sad story of a pastor who was arrested with others by bandits.
Bàbá wa ń sọ fún wa nípa ìtàn olùṣọ́àgùntàn kan tí wọ́n kó pọ̀ mọ́ àwọn jàǹdùkú ènìyàn.
Those that were arrested were separated into two groups.
Wọ́n pín àwọn tí wọ́n mú yìí, wọ́n pín wọn sí méjì.
The Christians and non-Christians.
Àwọn onígbàgbọ́ àti àwọn tí kò gbàgbọ́.
The pastor, out of fear, claimed not to be a Christian.
Nípa nínú ìbẹ̀rù bójó, àlùfáà yìí, pásítọ̀ yìí, ó kọ̀ láti fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn Kìrìsìtẹ́nì.
So he was grouped among the non-Christians.
Tí wọ́n wá papọ̀ mọ́ àwọn aláìgbàgbọ́.
Unfortunately, unfortunately,
Gẹ́gẹ́ bí ohun tí ò rò kó lè ṣẹlẹ̀,
the pastor, along with others who claimed to be non-Christians, were whisked off and were executed.
So pásítọ̀ yìí pẹ̀lú àwọn aláìgbàgbọ́, wọ́n kó gbogbo wọn pọ̀, wọ́n sì lọ pa wọ́n.
While the others were released.
Wọ́n sì fi àwọn yòókù sílẹ̀ kó máa lọ ní àlàáfíà.
My beloved brethren, it's an eye opener to all of us.
Èèyàn Ọlọ́run. Ọlọ́run má jẹ́ kí ìyẹn ó ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wa o.
Àmín o. There are different ways we deny the Lord Jesus Christ.
Oríṣiríṣi ọ̀nà ni a fi ń fi ọ̀rọ̀ ẹnu wa ṣe ìkọ̀sílẹ̀ Kristi.
Even in occasions that you see the truth and try to cover the truth, because Christ is the truth. The moment you are trying to cover that truth, you have denied Jesus Christ.
Níwọ̀n bí gbogbo wa ṣe mọ̀ wípé Kristi ni òtítọ́ àti ìyè náà, nínú ẹnikẹ́ni nínú wa tí ó bá kọ Jésù sílẹ̀ láti fi Jésù hàn gẹ́gẹ́ bí olóòtítọ́ ènìyàn, ẹni náà ńkọ́, ó ti di ìkọ̀sílẹ̀ pátápátá.
In St. John chapter 14, verse 6, Jesus said unto Thomas, "I am the way, the truth, and the life. No man cometh unto the Father but by me."
Jésù sọ fún Tómásì wípé èmi ní ọ̀nà àti ìyè náà, kò sẹ́ni tó lè wá sí ọ̀dọ̀ bàbá mi bí kò ṣe nípasẹ̀ mi.
Whatever brought you to the band of Cherubim and Seraphim is secondary. The primary thing of our salvation.
Ẹni tí ó ṣe pàtàkì jù ní ìgbàgbọ́ wa.
And you can only get that salvation through our Lord and Savior Jesus Christ.
Nípasẹ̀ Jésù Kristi Olúwa wa ni a fi lè fi ìdí ìgbàgbọ́ ẹ̀ múlẹ̀ tàbí ká ṣe aláìfi múlẹ̀.
What he said to Thomas Didymus is also applied to you and I. He said, "I am the way." If you want to make heaven, he said, "I am the way, the truth, and the life. No man cometh unto my Father but by me."
Jésù Kristi sọ fún Tómásì wípé èmi ní ìyè àti ìgbàlà, kò sí ẹnikẹ́ni tó lè tọ̀ Ọlọ́run wá bí kò ṣe nípasẹ̀ Jésù Kristi.
Our text records how Peter denied Jesus three times during the trial of Jesus before the high priest.
Ẹ ṣàkíyèsí wípé ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni Pétérù fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ kọ̀ Jésù sílẹ̀ níwájú àwọn Farisí.
Now, this is unbecoming behavior. Contrast his earlier confident assertion in St. John chapter 13, verse 37, that Peter said unto him, "Lord, why cannot follow thee now? I will lay down my life for thy sake."
Eléyìí sì lòdì sí nǹkan tí Pétérù kọ́kọ́ sọ tẹ́lẹ̀ nígbà tó sọ fún Jésù wípé Jésù Kristi Olúwa, èmi wà pẹ̀lú rẹ, èmi sì lè fi ẹ̀mí mi sílẹ̀ torí tìrẹ.
We face situations in our families, in our workplaces, in our social media, in culture, where there is a demand to defend the gospel of our Lord Jesus Christ.
Ìgbà gbogbo ni a máa wà nínú ipò yìí, ó lè jẹ́ láàárín ilé wa, láàárín ìjọ, láàárín ẹgbẹ́ tàbí láàárín ìlú, láti fi hàn kedere wípé àwa ń bẹ pẹ̀lú Kristi.
In such situations, some prefer to keep silent so as not to seem fanatical, while others outrightly deny Christ in his words and actions.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ọ̀pọ̀lọpọ̀ wa máa ń kọ̀ láti jẹ́rìí Kristi, bóyá fún ìbẹ̀rù kan tàbí òmíràn, dípò pé kí a sọ pé ìkan nínú àwọn Kristi ni wá.
In the text, what would you have done if you were Peter in Peter's position?
Àwọn bàbá ń bèèrè lọ́wọ́ wa pé fi ara rẹ sí ipò Pétérù ní àkókò yẹn, kí ló ṣe é ṣe kí ìwọ ó ṣe nígbà náà?
But let me remind you, in Paul's letter to the Romans, chapter 1, verse 16, Paul said, "I am not ashamed of the gospel, because it is the power of God unto salvation for everyone who believes."
Ìkan nínú àwọn ìwé tí Paul àpọ́sítélì kọ, ó fi hàn wípé òun ò bẹ̀rù láti jẹ́rìí sí kẹ̀kẹ́ pé Kristi ni Olúwa, nítorí pé eléyìí jẹ́ nǹkan tí ó mú un lọ́kàn púpọ̀.
My brethren in the Lord, are you ashamed of the gospel of our Lord Jesus Christ?
Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ dáhùn nísìnyí o, ṣé ẹ̀yin náà máa ń bẹ̀rù nígbà tó bá yẹ kí ẹ sọ wípé ọmọ ẹ̀yìn Kristi ni yín?
Are there ways in which you deny Jesus in your everyday life?
Ǹjẹ́ ẹ rí àwọn àkókò tí wọn náà pàápàá fi ọ̀rọ̀ ẹnu rẹ tàbí èrò ọkàn rẹ kọ Jésù Kristi sílẹ̀ nínú ayé rẹ?
In your everyday life,
Nínú ìwà wa ní ojoojúmọ́, ǹjẹ́ ò rí ìgbà tí à ń fi ọ̀rọ̀ tàbí ìṣe wa kọ Kristi sílẹ̀?
in your society, your club, wherever you may be, with other people there, are there no occasions when you deny Jesus Christ?
Láàárín àwọn ẹgbẹ́ wa, níbi òwò wa, nídìí iṣẹ́ wa, ǹjẹ́ a kò rí àwọn àkókò tí ó ń fi ọ̀rọ̀ àti ìṣe rẹ kọ Jésù Kristi sílẹ̀?
Are there no occasions when you see the truth, instead of coming out to say that this is true and this follow to cover up, either you don't want to come and say the truth, or you just they dance around it there, do you know that by so doing you are denying Jesus Christ? Because Jesus Christ said, I told St. John chapter 14 verse 6, said, Jesus said unto him, "Thomas, I am the way, the truth, and the life. No man cometh to my Father except by me."
Ìgbàkigbà tí wọ́n bá wà nínú ipò tó yẹ kó o sọ òtítọ́ àti òdodo tí ń bẹ ní ọ̀rọ̀ kan, ṣùgbọ́n tí ìbẹ̀rù bojo tó mú ẹ kẹ́gàn láti tó mú ẹ kọ̀ láti sọ òtítọ́, ìwọ ń sẹ́ Kristi ni.
Evil is evil. Evil is evil. You cannot turn evil to be good.
Ìwà búburú, ìwà búburú làwọn ọmọ pè láéláé, a lè sọ pé ìwà rere ni.
If you want to make heaven, honest yourself, remain on the truth, and the truth will set you free.
Nítorí náà, ẹnikẹ́ni nínú wa tó bá ń gbèrò láti dé ìjọba ọ̀run, ó láti dúró gbẹngbẹng ti òtítọ́, òtítọ́ yìí yóò sì sọ ẹ́ di òmìnira.
At this year's General Conference 2023, I'm advising you make up your mind never to deny Jesus in any situation, so that he will acknowledge you before his Father in heaven. St. Luke chapter 12, verse 8.
Nítorí náà, nínú ìsìn yìí tí ṣe àṣekágbá ti kọ́fẹ̀sì ọdún yìí, àwọn bàbá wa ń béèrè lọ́wọ́ wa o. Bí a ṣe jókòó yẹn, ká ronú ara wa. Ǹjẹ́ a ṣe tán láti dúró pẹ̀lú Kristi, tàbí a ṣe tán láti máa farapamọ́ pé ọmọ Kristi ni àwọn ṣe?
Where Christ is saying, "Also I say unto you, whosoever shall confess me before men, him shall the Son of Man also confess before the angels of God."
Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá fi ara rẹ̀ hàn láti òtítọ́ àti òdodo wípé Kristi ni ọmọ Ọlọ́run ní tòótọ́, àrú àwọn báwọn yìí ni yóò jogún ọ̀run pẹ̀lú rẹ̀.
St. Luke chapter 12 verse 9 says, "But he that denied me before men shall be denied before the angels of God." If you deny Christ, he will also deny you before the angels of God. Don't you about it.
Ṣùgbọ́n ẹnikẹ́ni nínú wa tí ó bá kọ̀ láti jẹ́rìí Kristi tí ọmọ Ọlọ́run ṣe ní gbangba, àwọn ogun ọ̀run pàápàá yóò ṣe ìkọ̀sílẹ̀ rẹ̀ níbẹ̀.
If you go out of the truth and go after lies and deny Christ, know that you are making your doom for yourself.
Tí a bá fi ọ̀nà òtítọ́ sílẹ̀, tí a sì dúró ti àrékèrèkè gbogbo, ìtìjú ni yóò gbẹ̀yìn ẹ̀kú ẹni bẹ́ẹ̀.
I say, Oh Lord, help me never to be ashamed of the gospel of Christ. I want all of you to say the same thing. Oh Lord, help me never to be ashamed of the gospel of Jesus Christ.
Grant your request in Jesus' name.
Kí Olúwa kó bùkún gbogbo wa.
My beloved brethren, I love you all. And I look, as you are all wearing this white, dancing like this, I mean, if all of us dey heaven, the level sweet you.
Bàbá wa sọ wípé nígbàkigbà táwọn ń wò wá bá a ṣe ń jó tá à ń yọ̀ yẹn, inú wọn máa ń dùn, ó sì ń wù wọ́n pé kí gbogbo wa pàápàá ká lè dé ìjọba Ọlọ́run.
So, my beloved brethren, let us not compromise because of our friend, our brother, our sister do something which is wrong in the sight of God.
Nítorí náà, ẹ má jẹ́ ká fi ìbẹ̀rù bójú ẹnìkan bóyá ẹnìkan dẹ́rù bà wá àbí ó halẹ̀ mọ́ wa láti pé ká má lè sọ òtítọ́ nípa Jésù Kristi.
God created all things for his pleasure. According to Revelation chapter 4, verse 11, he said, He created everything for his pleasure.
Olúwa dá ohun gbogbo ní ìrọ̀rùn ara rẹ̀ àti fún àwọn ènìyàn.
And something interests me. The first lesson that was read today, the first lesson that was read today,
Ẹ̀kọ́ kìíní tí a kà lénìí yẹn.
Isaiah chapter 60, precisely verse 13 to 20, he said, discusses the restoration of Jerusalem, which was struck by God's anger.
Àìsáyà orí 60.
Because they provoked God to anger, and he struck them. And at the same time, he is a merciful God. However, God promised to favor and have mercy upon Jerusalem.
Àwọn
Verse 10, of that 6, verse 10.
Àwọn olùgbé Jerúsálẹ́mù nígbà kan nípa àrékèrèké wọn àti àìṣòótọ́ wọ́n ṣẹ̀ sí Ọlọ́run, ṣùgbọ́n nígbà tí wọ́n tún wá ṣe díẹ̀, àánú wọn ṣe Ọlọ́run, ó sì pinnu láti yí ọkàn rẹ̀ padà sí wọn tí àwọn fúnra wọn pàápàá bá yí padà.
God was saying that those who destroyed Jerusalem would come to her aid in reconstruction of that same Jerusalem.
Gbogbo àwọn tí wọ́n run Jerúsálẹ́mù mọ́lẹ̀, nígbà tó bá yá wọ́n tún dìde láti ṣe ìgbédìde Jerúsálẹ́mù.
I know that we have all sinned and offended our God. May God have mercy upon us and come and restore us back to his fold in Jesus' name.
Gbogbo àwa tí a ti dẹ́ṣẹ̀ nípa kíkọ̀ láti sọ òtítọ́ tàbí òdodo ní ìgbà kan tàbí òmíràn, kí Ọlọ́run alààyè kó dáríjì wá o.
In other words, mercy will replace wrath. May God have mercy upon us and restore his love unto us in Jesus' name.
Kí Olúwa kó ṣàánú fún wa kó sì fi ojú rere rẹ̀ hàn wá.
He said that the economy of Jerusalem will be restored, after which the city will be open to receive others.
Nítorí náà, gẹ́gẹ́ bí a ṣe gbé ìṣubú Jerúsálẹ́mù dìde tá a tún sọ di ọ̀tun, bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run alààyè yóò sọ ara àti ọkàn wa di ọ̀tun.
I pray that God will have mercy upon us.
Olúwa yóò ṣàánú fún wa.
Because of sin, God loved the sinners, but not the sin he commits. So
Olúwa fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n ó ṣe àìdùnnú sí ẹ̀ṣẹ̀ fúnra rẹ̀.
let us remember today and not compromise your brother, your friend, your sister for the salvation we are all looking forward to.
Ẹ jẹ́ kí a máa rántí ọjọ́ òní ká sì rí i pé nínú ohun gbogbo tí a ń ṣe, à ń fi ìwà wa hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tí ó yóò rí òtítọ́ tó sì sọ òtítọ́.
God will bless and guide us.
Olúwa yóò bùkún wa, yóò sì máa tọ́ wa sọ́nà rere o.
As we celebrate the 2023 General Conference, God will grant us the grace and goodness that of next year and many, many, many years in the land of the living.
Bí a yẹ ṣe àjọ̀dún ti ọdún yìí ní ayọ̀ àti àlàáfíà, Olúwa Ọlọ́run wa yóò mú kó ṣeé ṣe fún wa láti ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún bẹ́ẹ̀.
All those who travel from the various stations to this conference, God will lead you safely back home.
Gbogbo àwa tí a wá láti fi gbogbo wá sí àjọ̀dún yìí, Olúwa Ọlọ́run alààyè yóò mú wa délé wa ní ayọ̀ àti àlàáfíà.
Our brethren who are online watching this service, God will bless you.
Gbogbo àwọn èèyàn wa tí wọ́n gbogbo ètò yìí lórí ẹ̀rọ ayélujára, Olúwa yóò bùkún àwọn náà.
The Lord will meet you at the point of need in Jesus' name.
Olúwa yóò sì wà pẹ̀lú gbogbo wa lórúkọ Jésù.
We shall sail through the new year 2024
A lọ á dé ní 2024 láyọ̀ àti àlàáfíà
and many more years in the land of the living.
àti ọ̀pọ̀lọpọ̀ ọdún sí lórí ilẹ̀ alààyè.
I wish you all a Merry Christmas and a prosperous 2024 in Jesus' name.
Bàbá wa kí wa wípé a kó palẹ̀ mọ́ ẹ̀sẹ̀ ọjọ́ Kérésìmesì. Wọ́n tún gbàdúrà fún wípé ní agbára Ọlọ́run, ẹ̀mí wa yóò rí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
The Lord bless this one for us through Christ our Lord.
Kí Olúwa kó bùkún gbogbo wa ní orúkọ Jésù.
And now to God the Father, God the Son, God the Holy Ghost. Be followed by and power forever and ever.